Ẹ ṣé. Ráyè mi lóde bá Àlímọ́. Àlímọ́ gbà mí. Àlímọ́, ogun tí mò ń jà mí mà nù.
Èwo tún logun ẹ tún bẹ̀rẹ̀?
Ah, kí n mórí tí ń sọ fún ọ. Ah, ọmọbìnrin kan ti dádúgbò yìí, àgbákò ló jẹ́nu ayé mi.
Irọ́ ni.
Ọ̀rọ̀ pẹ́. Ọ̀rọ̀ yọ ọ̀rọ̀ pẹ́. Yálò! Yálò!
Ṣé òṣà rẹ̀ má gbára síbí?
Ah, aláìsàn ọkùnrin náà.
Gbéwọ̀ òkúta sílẹ̀. Kí ló wá? Lọ́wọ́ sí.
How are you? Ẹkún tẹ wáyé wá mu.
Ṣé èrí òun ọ̀tá ẹ?
Òun káwọn kọ́sọ́mà wa náà
Sí nǹkan tó kàn ẹ́. Ní ṣèrí bọ́ mi kú fún ẹ. Bí bá bẹ́ ìgò eléyẹ, ẹjọ́ tu ló kú.